أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Network yẹn ni o, ẹ rí i pé mo ti tún change direction báyìí. Kọ́lọ̀ ń jẹ́ kí eléyìí náà gbọ́ ohun tí à ń wí. Network yẹn ní ń lé wa káàkiri o. Náà ẹ bá wo orí caption wa, ẹ rí i pé mo kọ síbẹ̀ pé another 10 before Robito stuff. Ọba Amugbo and his thugs have started so far. 10 míì tí wọ́n ti ṣe kó tó di pé wọ́n ṣègbésẹ̀ lérí ti Rọ́bítọ̀. Ọba Amúgbó àti àwọn tọ́ọ̀gì rẹ̀, wọ́n ti ń bá sẹ́bọ̀ ti pẹ́, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, wọ́n ti ní determination ti pẹ́. Nǹkan rárá list ẹ̀ kí kálukú náà máa lọ wò pé ṣé lóòótọ́, ṣé òótọ́ mọ̀ ni àbí irọ́ ni. Alákọ̀ọ́kọ́, ẹ má bá mi share torí Ọlọ́run, ẹ má bá mi share, share, love, like and like and comment. Tí wọ́n náà bó wáyé pé tí wọ́n náà bá rí n tá à ń sọ yìí tó bá yí ọ lóòótọ́, confam, ẹ máa list ẹ. Number one, àwọn tẹ́ ń sọ yìí, kọ̀dìbàdáò aljilisata sọ̀làtìyàtà al-usbu'iyya wa ahdathu al-halqata al-usbu'iyya. Nígbà tí wọ́n dé, wọ́n bá àwọn àáfàá wa nílẹ̀ yìí, wọ́n ń sàṣàlátù níjọ́ Sunday Sunday. Wọ́n dé, wọ́n ní bídíà ní kódà nǹkan burúkú ni ìsàsàlátù yìí. Wọ́n ń gba bẹ́ẹ̀ kọ́ àwọn èèyàn bí wọ́n ti lágbára mọ́ ní ọ̀rọ̀ ẹ̀sìn. Nígbà tí wọ́n dé, wọ́n ní bídíà ní ànábì èsè. Àwọn wá padà lọ wà ahdathu alhalikota al-usbu'iyya. Àwọn wá dá halikọ ọ̀sọ̀ọ̀sẹ̀ kalẹ̀. Séèmù àwọn èèyàn tí àwọn àáfàá ń kó jọ lásàlátù, àwọn náà ò kó ẹran kó jọ, wọn ò kó àgbò jọ nínú àwọn ẹran, wọn ò kó ewúrẹ́ jọ. Àwọn èèyàn táwọn àwọn àáfàá tí wọ́n bá ń lẹ̀ yìí ń ṣe àsàlátù fún, tí wọ́n ń ṣe wáàsí, bí wọ́n bá parí àsàlátù, ní tí wọ́n bá ní lágbára nínú mọ̀, wọn á kó àwọn èèyàn. Nígbà tí wọ́n dé, wọ́n ní bídíà ní kódà ànábì èsè. Àwọn wá dá hálíkọ̀ Sunday Sunday kalẹ̀. A sì bí wọ́n léèrè fa pé kí wọ́n fi hàn wá níbi tá ànábì ti máa ń ṣe hálíkọ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ fáwọn jàmá rẹ̀. Wọn ò rí sọ́dẹ̀ ní. Kí ni style tó wà ń bẹ̀? Logic wo ló wà ń bẹ̀ láti ilẹ̀ àìjàjáàkì interest àwọn èèyàn tí wọ́n wá ń jòkóó ti àwọn àfáà ní ọ̀sọ̀ọ̀sẹ̀ láti lè divert attention wọn wá sọ́dọ̀ wọn? Àkọ́kọ́, kí wọ́n náà, ó dá mi lójú pé tọ́ ọ̀ bá rò tẹ́lẹ̀, bá mi wò ó wò nísìn. Ẹlẹ́ àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, torí ìfẹ́ kọ́ pé rárá, bada'u al-ihtifala bil-mawlidi an-nabawi wa ahdathu al-mu'tamarati az-zulmiyya as-sanawiyya. Sẹ́wọ̀n pé ńgbà wọn dé, wọ́n bá àwọn àfáà nílẹ̀ yìí, wọ́n á máa ṣe mọ́lídì láwọn tí wọ́n ń ṣe dáadáa o, tí wọ́n ń ṣe mọ́lídì nítorí tọlọ́run ní dáadáa o. Wọ́n bá àwọn àfáà lé. Nígbà tí wọ́n dé, wọ́n ní mọ́lídì bídíà, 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 kódà aburú ni ìyẹn tí ọ̀dà ni. Ànábì èsè. Àwọn náà wá lọ lè dá kọ́nfẹ́rẹ́nsì ọdọọdún kalẹ̀. Ọdọọdún ni wọ́n máa ń ṣe mọ́lídì. Wọ́n wá lọ dá kọ́nfẹ́rẹ́nsì ọdọọdún kalẹ̀. Ẹ bá wa bí wọ́n léèrè pé sànẹ́bì náà máa ṣe kọ́nfẹ́rẹ́nsì ọdọọdún? Wọn ò rí sí fún wa dé ní o. Kọ́nfẹ́rẹ́nsì kí ni wọ́n wá ń ṣe ń bẹ̀? Tírìtì àbòsí ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ní tí wọ́n ti kọ́kọ́ ṣe before rọ́bítọ̀, kí ni wọ́n fẹ́ lò? Wọ́n fẹ́ lo opportunity láti kó àwọn èèyàn jọ, kó àwọn èèyàn kúrò níbi mọ̀lídìí táwọn èèyàn máa ń ṣe yẹn, láti kó àwọn èèyàn wá síbi tiwọn tí wọ́n ń ṣe.
Ẹ̀kejì náà, bọ́ọ̀ bá rò tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí bá mi rò nísìn. Ẹlẹ́ẹ̀kẹta, harabu markaza ta'lim al-arabi walimadarisa ad-diniyata al-mukhliso wa assasu marakiza. Nígbà tí wọ́n dé, wọ́n bá àwọn ilé kéwú ńlẹ̀ bámú tí markaz ń jó lórí àwọn ilé kéwú tá à ń sọ yìí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí kógun já gbogbo àwọn ilé kéwú yìí. Ilé kéwú tó ti ń kọ́yàn lóògùn, ilé kéwú tó ti ń kọ́yàn ní bídíà, ilé kéwú tó ti wọ́n bẹ̀rẹ̀ sí fi ẹnu àtẹ́ kan àwọn ilé kéwú yìí. Ó wá jọ wá lójú nígbà táwọn náà wà dá ilé kéwú lẹ̀. Sẹ́mọ̀gbọ́n ti sọ pé ilé kéwú ọ̀dà, ilé kéwú tó ti ń kọ́yàn lóògùn, ilé kéwú kọ́dà á rí inú wọn tó sọ wípé ní gbogbo ẹni tí bá ń kọ́yàn ń kéwú láàárọ̀ kùtùkùtù bídíà ní í ṣe, tó bá kọ́yàn ń kéwú lọ́wọ́ rọ̀lẹ́, ẹ̀hẹ́, ọwọ́ rọ̀lẹ́ ni, kì í ṣe ní àárọ̀ kùtùkùtù lọ́mọ á sí lọ́mọ á kéwú, torí pé ànábì kọ́yàn ń kéwú láàárọ̀ kùtùkùtù. Ẹ má bá mi ṣe ẹ lọ nẹ́tíwọ̀kù yẹn ọ̀dà. Wàlíkùm sàlámù rahmatulah. Ajiwa Ọládipúpọ̀ Ọládìpọ̀ Taofik Ọlámilékan. Wọ́n ní ilé kí ó tán ti ń kọ́ yẹn bídíà. Nígbà táwọn náà wà máa dá ilé kí ó lẹ́ máa wò wọ́n kọ́kọ́ wọ́n dá kan lẹ̀, wọ́n ní Markazi Alùsùnà Amòkòkò. Wọ́n tún dá mi lẹ́ ńlọrin, Markazi Alùsùnà. Èyí ṣe tẹ́ ẹ̀ mú kọ́ mi tó yẹ pé Markazi náà lẹ́ tún mú. Ṣé kò sóko mi mọ́ ni? Kí ni ń jẹ́ Markazi? Oríkùsù ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin náà sọ tí yín ní máa wà, bẹ́ẹ̀ bá sì sọ tí yín ní màsírù ni, bẹ́ẹ̀ bá sì sọ tí yín ní máríjíù ni. Àwọn okọ̀ ní fún yín yẹn, ẹ fi sọ ní mọ́sídàrú ni. Wáyé tó yẹ kí Markazi náà lẹ́yìn náà tó mú ẹ Markazi Alùsùnà Amòkòkò. Wáyé Markazi Alùsùnà Ìlọrin, Markazi Alùsùnà Ìbàdàn, Markazi Alùsùnà Ọ̀yọ́, Markazi Alùsùnà Èkó. Wáyé tó yẹ tó jẹ́ Markazi lẹ́ ń lò. Àwọn tí ò lo Markazi wọn lo máàdù. Ẹ ṣe lo orúkọ míì kẹ tẹ ẹ bá ń lẹ̀ tẹ́ ń ṣàtakò rẹ̀ kẹ filẹ̀. Ẹ̀kẹta nu, wọ́n wá bẹ̀rẹ̀ sí kógun já wọ́n gbé Markazi ilé kẹtẹ́ tó ń kọ́yàn lóògùn. Markazi làwa lọ, a lè má lọ Markazi direct, ṣùgbọ́n Markazi lọ Khalifa Mutiullah Ìdòwú Adégbènrò Ajíwá Abíọ́dún Ọ̀pásọlá. Gbogbo ẹ̀yin àgbàlagbà ẹ káàbọ̀. Mo ní wọ́n ti ṣe 10 mi, ẹ dákẹ́ mọ́ bá mi ṣe ẹ̀. Wọ́n ti ṣe 10 mi before rọ́bítọ̀, àṣàkíyèsí ni. So àṣàkíyèsí ni. Tó bá mọ̀ nísìn, máa tó o lè má mọ̀ báyìí, máa bá mi dálàkà ìpadà nísìn. Mo ti dá kọ̀ọ̀kan. Nígbà àwọn dé, wọ́n bá àmọ́ sàṣàlátù lẹ̀ lọ́wọ́ àwọn àfa lẹ̀. Wọ́n ní bídíà ànábì ẹsẹ̀, ànábì ẹsẹ̀, àwọn pé káwọn dàrú, wọ́n wá lọ dá alikọ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ̀. Abéèrè pé sáà ànábì àmọ́ ṣe alikọ́ lọ́sọ̀ọ̀sẹ̀, àtọkùnrin àtobìnrin ní bẹ́ẹ̀ o, wọn ò rí sí fún wa dè ní, wọ́n sì ń ṣe lọ. Wọ́n dé, wọ́n bá apá àwọn àfa àlẹ́ yìí àmọ́ ṣe mọ́lídì lọ́dọọdún. Wọ́n ní mọ́lídì ọ̀dọ̀ bídíà ní, bídíà ní, bídíà ní, ànábì ọ̀sẹ̀ ẹni bá ẹni tí bá ń ṣe kó ètè máa palẹ̀ máa ná kalẹ̀. Nígbà táwọn tí wọ́n tán fẹnu àtẹ́ kan mọ́lídì, wọ́n wá lọ́ọ́ da kọ́nfẹ́rẹ́nsì ọdọọdún lẹ̀. Àkànbí Motúnráyọ̀, you are welcome sir. Àbáwá Ṣáàzìlì Abubakar Ali, ẹ káàbọ̀ sir. Wọ́n lọ dá kọ́nfẹ́rẹ́nsì ọdọọdún lẹ̀ tí wọ́n ti máa ṣe àbòsí. Wọ́n wá pé síbẹ̀ bámú, torí kíni? Kí wọ́n lè sáàbà gbógun tí wọ́n bá ń lẹ̀. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ńgbà tí wọ́n dé, wọ́n bá ké mẹ́ríkàsì ní bẹ lókè gbogbo lè kéwú. Wọ́n wá dájú kọ mẹ́ríkàsì àti gbogbo lè kéwú tó bá jọ mẹ́ríkàsì. Wọ́n wá bẹ̀rẹ̀ sí kógun jà wọ́n. Ilé kéwú tó ti ń kọ́yàn lóògùn, ilé kéwú tó ti ń kọ́yàn ní bídíà, ilé kéwú tí ọ̀dá, ẹ má mọ̀mọ́ ẹ lọ mẹ́ríkàsì o, ẹ má mọ̀mọ́ ẹ lọ mẹ́ríkàsì, ẹ má mọ̀mọ́ ẹ lọ mẹ́ríkàsì o, ògùn ẹni tó bá fẹ́ jèrè ọmọ, ẹ má mọ̀ lọ mẹ́ríkàsì o. Bí wọ́n ti bẹ̀rẹ̀ sí pariwo nu àwọn eléré ibú. Báwọn ẹni òfò yìí ti bẹ̀rẹ̀ sí pariwo nu o. Èyí tó wá jọ wá lójú ni pé àwọn náà wá bẹ̀rẹ̀ sí dálé kéwúlẹ̀ lọ́ba dé ké mẹ́ríkàsì alùsùnà Amòkòkò, mẹ́ríkàsì alùsùnà Mọ́sáfẹ́jọ́, mẹ́ríkàsì alùsùnà Èkó, mẹ́ríkàsì alùsùnà Ìlọrin, mẹ́ríkàsì alùsùnà Ìbàdàn, mẹ́ríkàsì alùsùnà Ọ̀yọ́, mẹ́ríkàsì alùsùnà.
Wáyé tẹ́ ẹ̀ wo kọ́ mi tó yẹ pé mẹ́ríkàsì náà ni ẹ̀yin náà tó ń sọ lé kéwú yín. Ṣé lárúbáwá ti tán lẹ̀ ni? Àjọ Azeez Usman Adam, Alhaji Abdulaziz Usman Adam, ẹ káàbọ̀ sà. Káàsì náà lẹ tún lò ẹ̀ ṣe lòmíì. Ó di mẹ́ta. Òmò sọ wípé ní kìí ṣe rọ́bítọ̀ nìkan ni wọ́n kọ́kọ́ impersonate, wọ́n ti ń ṣe é tipẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin, 10 ni mo ní mo fẹ́ sọ fún yín, mo kó 10 wá fún yín. Bada'ul ijtima'a biniyyati laylatil qadr, badalul ijtima'a biniyyati ihya'i laylatil qadr wa ahdathu jalbal amwali bismil i'tikaf. Nígbà tí wọ́n dé, wọ́n bá a pé bọ́ bá ti dinú àwẹ̀, àwọn àáfàá wa ńlẹ̀ yìí wọ́n á máa kójọ fún itikaf, wọ́n máa kójọ fún itikaf. Pé tó bá ti di pé 10 Ramadana ó bá ti dé o, Lailatul Qadri jàre, pé àwọn àáfàá wa máa ṣe Lailatul Qadri, Lailatul Qadri lọ́tún, Lailatul Qadri lálàáfíà, Lailatul Qadri iwájú, Lailatul Qadri lẹ́yìn. Wọ́n fi ń kówó jọ ni, olè ni wọ́n. Kí ló tó lè ṣe Lailatul Qadri inú ilé rẹ̀? Olè, àwọn àfáà yóò ń bídíà ni wọ́n, ẹ má dá wọn lóhùn, olè ni wọ́n. Bọ́ bẹ̀rẹ̀ sí pariwo nu. Ẹ wá wò wọ́n, wọ́n wá pariwo lé Lailatul Qadri, wọ́n pariwo lé Lailatul Qadri. Nígbà tí ọ̀yà dé ni wọ́n bá strategize, ni wọ́n bá gbé ìtìkáfù ìgbàlódé lẹ̀, ẹ register online, ẹ sì san owó tó tó owó ní 10 àgbẹ̀yìn Ramadan. Gbogbo Lailatul Qadri tẹ̀ lọ, èwo lẹ̀ ń register online bẹ́ẹ̀? Èwo lẹ̀ wá ń san owó kẹ́ tó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ sọ fún mi jàre, èwo Lailatul Qadri wo lẹ́ kọ́kọ́ book, lẹ́ kọ́kọ́ san owó kẹ́ tó di pé ẹ lọ? Lailatul mọ́ mọ́ àwọn ìtìkáfù ní ìtọ́já sí pé ní tẹ́ ẹ bá lọ bẹ̀, owó tẹ́ ẹ san ó tún ní level, ó ní classes. Àwọn VIP wà ní ìtìkáfù, àwọn mẹ́sìn lọ́wọ́ náà nípa VIP wà tẹ́ bá ṣe ìtìkáfù. Àwọn kan sì wà tọ́já sí pé ní àwọn VIP yẹn, ìtìkáfù ọjọ́ 10 yẹn, àwọn ní 300,000 wà, àwọn ní 250,000 wà, tó àwọn ní 150 náà wà tí wọ́n tó nílò jọjọ́ 3 lọ. Dákun tó lọ Ọlọ́run, kí ló dé? Kí lèèyàn fẹ́ jẹ ní sáàrì àti sínú tí ó wà ná 150,000 láàrin ọjọ́ 3? Bó kí ló fẹ́ jẹ? Pákéjì wa wà lóríṣiríṣi, pákéjì oríṣiríṣi fún itikaf. Déédéé kìyàmọ̀ lẹ́yìn tí wọ́n ń ṣe bí Lailatul Qadri láwọn tí bá ń ṣe é ní tọ́lọ́hun o náà ni àwọn náà kọ́ làwọn tó ń ṣe tó wọn táwọn ò sì gbowó tí ò sí registration. Ni mo sọ yìí pé ní kìí ṣe rọ́bítọ̀ làkọ́kọ́, another 10 ní míì wọ́n ti ṣe é tipẹ́tipẹ́, wọ́n ti ń hijack bọ̀ tipẹ́tipẹ́. Ẹ ṣàkíyèsí ni. Aládìẹ Ọláyínká Abidin, ẹ káàbọ̀ sà. Alájọ Ọládìpọ̀ Taofik, ẹ ra sà. Ó di mélòó? Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún. Bada'u wa haramu tọ́lába shifa ilmusamma biljalib thumma yatunahu an wajhin kaidiyyin adisami ghairi mubashara wasamawhu rukiya. Nígbà tí wọ́n dé, wọ́n bá a pé àwọn àáfàá wa nílẹ̀ yìí, àwọn tí máa ń ṣe jálàbí, wọ́n ń bẹnu wọn. Haramu tọ́lábà ṣìfáì, wọ́n ní èèwọ̀ ní bídíà ni kéèyàn wá ìwòsàn tí àwọn àáfàá wa ńlẹ̀ yìí ń pè ní jálàbí. Fún mọ̀yàtúnà wo àwọn wájé ń kéèdíyé, àwọn wá ń padà lọ ṣe jálàbí yẹn lọ́nà ète. Ibn Sheikh, àwọn wá ń padà lọ ń ṣe jálàbí yẹn ní ọ̀nà àjùmọ̀ǹkọ́rọ́ yìí. Ẹ máa gbọ́ o, àdìsámìn ọ̀nà táwọn wá ń gbà ṣe yìí, in fact kòkó ọbẹ̀ òkun. Àwọn bàbá wa tí wọ́n ń ṣe jálàbí bọ̀ látànà, bí èèyàn bá ní pọ́blẹ́mù tí wọ́n bá fẹ́ fi ó kọ́ Ọlọ́run wá ìwòsàn fún wọn, ò ní sọ ṣe Islam. Àjọ Ibrahim olóríire, Wàyíkùn sàlámù tìlà. Wọn ò ní sọ́ọ́sìn lọ́hùn, sọ́ gbà sílámù. Tọ́ba lóun ọgbà sílámù, wọn ò ní ọ gbádùn, yóò sì gbádùn lóòótọ́. Nígbà táwọn dé, wọn ní jálàbí ọ̀dà, jálàbí ọ̀dà. Láwọn tí wọ́n bá ń ṣe jálàbí tìtẹ̀ríire tí èsì jálàbí eléri bú o, yìí sáwọn tí wọ́n ń gbá àyàn kọ́ là ń sọ o. Wọ́n dé, wọ́n ní jálàbí, gbogbo ní jálàbí kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà wọ́n ń lọ ṣe jálàbí yìí ní ọ̀nà àjùmọ̀kọ́rọ́ yìí, wọ́n gbé gbọ̀nà míì lọ́nà míì tó jẹ́ pé ní yóò jẹ́ kí kókó kún, àpò kún, ẹ̀kẹ́ kún, kọ́dà gan ìgbésí ayé yìí ó tún kún, ọmọ gun mọ́tò ńlá, ọmọ kọ́lé ńláńlá. Jálàbí náà ni wọ́n ń ṣe o. Wọ́n wá sọ lóko míì, fásàmọ́wú àrùkìá, wọ́n bá sọ ní rúkìá. Tó bá ṣe rúkìá nísìn, bíìlì ni o, kìí sowó kékeré o, kékeré kọ́ lọ́ọ́ fi ṣe rúkìá o. Èyí ṣe à ń ṣe jálàbí, èyí ẹ máa lọ ẹ tẹ́ ẹ bá ti ní Ọlọ́run bá gbàdúrà yín tán, tẹ́ ẹ bá ní ẹ wá fi dúpẹ́ fọlọ́run ẹ, àbí tẹ́ ẹ bá ní ẹ mú wá, ẹ mú 5,000 wá, ẹ mú 10,000, 20,000. Rárá o, àwọn onírúkìá mílíọ̀n bẹ. Rúkìá tẹ́ gbé ní wọ́n ó bíìlì rẹ pé ó san 5 million, ó san 2.5 million. Tán bá wá ṣe é báwọn, tó bá tún padà yá lóṣù 3, àbóṣù 1, oṣù 2, wípé o tún wá fẹ́ tún ṣe, ó tún tún owó mi san ni o, pẹ̀lú àwọn táàkì burúkú, àwọn strategy burúkú. Ṣé rọ́bítọ̀ là kọ́kọ́ bá ẹ̀ka àrùn nù. So wàyíkùn sàlámùtìlà ajiwa Ismail Ọlámilékan, ìfẹ́ kọ́ pẹ́ rárá. Ẹlẹ́ẹ̀kẹfà, hárọ̀bù wàbàdáù wàkàfàrù rọ́bìtọ́tì àìmà wal ulama fi biladi Yorùbá wa asasu rọ́bìtọ́tàn ukhra zulmatan liyahdimu biha al-ula al-umma al-mu'adila. Ẹlẹ rọ́bìtọ̀ náà bẹ́ẹ̀ ni rọ́bìtọ̀ kọ́lá àkọ́kọ́ mẹ́wàá mi ẹ wọ́n, àmọ́ rọ́bìtọ̀ yìí ń bẹ́ nù rẹ̀ dé nínú tí wọ́n ti ṣe, wọ́n bá rọ́bìtọ̀ ńlẹ̀ torí pé rọ́bìtọ̀ jẹ́ àpawọ́pọ̀ ṣe ló jẹ́ kí titi ẹ̀ ọ́ hàn báyìí. Àfa kọ̀ọ̀kan ní máa dá mọ̀lúdì ṣe ní mọ́sálásí rẹ̀ nílé kéwù rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Sọ́wọ́n àti ẹgbẹ́ ní rọ́bìtọ̀ àpawọ́pọ̀ ni gbogbo ilẹ̀ Yorùbá ni lòun ṣe hàn. Àwọn wá lọ rẹ́gísítà rọ́bìtọ̀ yẹn lórúkọ títí wọn láwọn jóò ní rọ́bìtọ̀ tí wọ́n ti dáyẹ̀ láti 1962 táwọn bàbá yẹn ń develop bọ̀, tí wọ́n ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà. Àwọn wá lọ gbé orúkọ yẹn, the same orúkọ yẹn, wọ́n sì lọ rí rẹ́gísítà rẹ̀. Ó ṣe mẹ́fà. Ẹlẹ́ẹ̀keje, ẹ máa gbọ́ o. Bada'u tasawufa wa harramuhu fil aqwal. Wọ́n ní tí ń jẹ́ sufi bídíà, wọ́n sì lé wọ̀ ni kẹ́nìkan má débẹ̀. Ọ̀dà, ẹ máa wo àwọn ará bí o. Ọ̀dà, wayazharuna kalmutasawwifina zahidi inda jalbil mali wal minha. Tí wọ́n bá wá sàǹkọ́ ní sufi aburú ni kódà, tí wọ́n bá wá fẹ́ gba owó àbí wọ́n fẹ́ síìkì fún opportunity kan, wọ́n wà á máa ṣe bí onísúfí. Kí ni jẹ́ súfí? Ìráyésá, ìmọ̀ka ayé sí, ìfaraálẹ̀ fún Ọlọ́run yányán. Tí wọ́n bá wá fẹ́ gba nǹkan, tí wọ́n bá fẹ́ gba owó, wọ́n wá pìrìsẹ́ǹtì ara wọn. Wọ́n à ní pera ló súfí o, ṣùgbọ́n wọ́n ó hùwà onísúfí, wọ́n ó rìnrìn onísúfí, wọ́n ó sọ̀rọ̀ onísúfí. Kí là ń wá káàkiri? Ìsìláàmù ní ọ̀rọ̀ ẹ̀sìn ló jẹ wá lógún. Ọ̀rọ̀ ẹ̀sìn ní kí ni súfí ń pè wá sí? Kí làwọn onísúfí ń ṣe láwọn tó jẹ́ èèyàn gidi, èyí tẹ́yẹ sáwọn oníranù onísúfí o? Wọ́n wàá pìrìsẹ́ǹtì ara wọn fún bí tí wọ́n bá ti fẹ́ gbowó pé ní àwọn ọ̀nà ní ayé Ọlọ́run ní èmi àní ìyà ń jẹ àwọn mùsùlùmí, kí wọ́n sànà mùsùlùmí, èmi aláwọn àwọn mùsùlùmí ò gbẹ́ngbẹ́ wọn, yóò gba owó, yóò wá gbẹ́ kànga, yóò wá máa ya fọ́tò káàkiri. Èmi ọ lọ sílé kéwù bòmí, yóò lọ yí àwọn fọ́tò, yóò sẹ́ndì ẹ̀ sọ́hun aláwọn ọmọlé kéwù táwọn ń fọ́ lóúnjẹ.
Táwọn ń ké tà fún nù. Àwọn táwọn ṣẹ̀ṣẹ̀, àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ sin lọ́hùn, tí wọ́n ń fìyà jẹnu, táwọn nídìí owó kan fáwọn lówó. Gẹ́gẹ́ bí ẹni tí ń fara gbolẹ̀ fọlọ́run, gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ní tí Súfì ń pè wá sí. Ẹlẹ́ẹ̀kẹjọ, tazayanu bilmazahir as-sunniyya ad-da'iyya wàtàkàsọ́sù bid-dama'iri sayyi'a wal akhlaqi al-fasida al-qaha. Wọn á wọ aṣọ tuntun, aṣọ onísúnà, ìjáde ìrísí onísúnà ti tàpé mára. Wọ́n wá tàkà ṣùṣù, wọ́n specialize pẹ̀lú kíni? Bìdọ̀má ìrísẹ́yìí, àwọn àdìsọ́kàn, àwọn ìwà burúkú, wàlàkàlàkì fàṣìdà, àwọn ìṣesí tí ò ṣe é fi téèyàn ò lè sún mọ́ nínú wọn. Lẹ́tí ẹni ẹ̀sìn wa ní ká pa á ni ẹni bá ti bú ànábì. Wọn ò bú ànábì láyé rẹ̀. Èèyàn mélòó lànábì pa? Bí wọ́n bá ti fẹ́ nìkan lóye, tọ́tún wá fẹ́ ní míì lórí oyè òun, ẹ̀sìn wa ní ká pa ẹlòmíì yẹn ni ká pa á ní ṣá. Ìmọ̀mù tọ́ílẹ̀tì. Tọ́ílẹ̀tì kan tó wà lóṣogbo, ìmáàmù tó jẹ́ ìmáàmù ní tọ́ílẹ̀tì ni. Àwọn ìwà burúkú, àwọn ìwà burúkú lẹ́ẹ̀bàá, àmọ́ wọn á wọ aṣọ tuntun, aṣọ onísúnà pẹ̀lú rúgbọ̀n, mashallah, tẹ́yìn náà convince pé yes, àwọn àfáàní. Ẹlẹ́ẹ̀kẹsàn, yata'awanuna 'ala al-ithmi wal-'udwan, wọ́n máa sọpọ́tì ara wọn lérí ẹ̀ṣẹ̀, lérí aburú. Wa yadda'una tazkiya, wọ́n sì máa pe àpè mára pé ní àwọn ni àwọn mọ́. Ẹ sọ ẹnìkan onísúnà kan wàlìjàmáà tó bá ṣe nǹkan kan tí ò dáa, tẹ́ wàá rónísúnà ẹgbẹ́ rẹ̀ tí ò wá takò. Àwa làwa máa takora wa. Onísúnà wàlìjàmáà kan tí ó wàá tan kámẹ́rà, tí ó wàá lọ pé àyìn tá a bá alágbèjà ṣe yí ọ̀dá o, ọ̀rọ̀ yóò kù díẹ̀ káàtó, àkíyèsí fàfà lágbájá, tó bá lè jẹ́ pé ara alùsúnà wàlìjàmáà ni wọ́n ní sọ nǹkan kan nípa rẹ̀ o, kálukọ́ rárá dákẹ́ ni, wọ́n sì máa wò ó. Ẹ jẹ́ kẹ́lòmíì ó sọ nǹkan mi tó yẹ pé ní àwọn ò tí ì kéwú débẹ̀ ni o, ìmọ̀ àwọn èdè bẹ̀ ni o. Ẹ rí bí kálukú ti máa fán síta, ẹ rí gbogbo wọn ti máa jáde pẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ẹ wàá wò pé sẹ́yìn sí láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kẹwàá, yuhalliluna al-harama in kana minhum, yuhalliluna al-harama in kana minhum wa yuharrimuna al-halala in kana min indi gayrihim. Tí èèwọ̀ tá ẹ pé àwọn ni wọ́n bá ṣe ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́, àwọn ni wọ́n bá ṣe, wọ́n wá á yà fún wọn, ó sì sọ dẹ̀tọ́. Ẹ wo orú ọ̀rọ̀ rọ́bítọ̀ nísìn, ṣebí gásìbù ní ń jẹ́ nínú Islam, aligásìbù, kájí oògùn olóògùn, kájí làákàyè onílàákàyè. Rọ́bítọ̀ tá à ń sọ yìí, tá à ń ní ìròrí rẹ̀, ṣebí ìròrí ẹnìkan ni ẹ asárikọ́tùlẹ̀ ẹlmìyà, asárikọ́tù alẹ́lmìyà, ìjí ìròrí ẹnìkan. Ájí Àyìnlá Gàníyù, ìdájọ́ wo ní ń bẹ fún ẹni tó bá jí ìròrí ẹnìkan tó wá lọ kílèmù ẹ̀ tó sọ ọ́ di tiẹ̀? Ẹni tí ó jí ìròrí ọmọlàkejì, bàbá wa Ṣéka Ádámù lọ́lọ́run fi ìròrí rọ́bítọ̀ sí ló fi rán wọ́n wá kó gbogbo àwọn èèyàn jọ, gbogbo àwọn àfáà jọ. Same rọ́bítọ̀ lẹ́yìn wá gbélé wá lọ lè rẹ́gísítà. Ṣé ìbẹ̀rù Ọlọ́run nù o? Ayélujára Gàníyù àbí Àyìnlá lè ń jẹ́ ni? Ókè, Àyìnlá, Àyìnlá lè mímọ́ o, Àyìnlá tún ní títí ẹni Àyìnlá Gàníyù. Ṣé ìbẹ̀rù Ọlọ́run nù? Èyí ṣe tẹ́ ẹ̀ wó kọ mi sókọ tán ni.
Rọ́bítọ̀, àsopọ̀, àkójọpọ̀, council. Àwọn lárúbáwá mi ń bẹ tí ń túmọ̀ rọ́bítọ̀. Ẹ ṣe pé ayé májèmúwà, ẹ ṣe pé ayé ní ìtìhad. Ṣèbí bàbá Akéwùgbà Góòdì nígbà táwọn fẹ́ kó àwọn àfa àjọńjọ ní àwọn àfọ oníwàásí nílẹ̀ Yorùbá, ìtìhádù làwọn lò. Ìtìhádù náà ní ìfọwọ́sowọ́pọ̀, ìtìhádù alwa'az wal a'imma fi biladi Yorùbá. Ọ̀dà ará Ẹdó wo la rí níbi ìjókòó yín? Ará Delta wo la rí níbi ìjókòó yín? Ẹ sì sọ yín pé ní Ẹdó and Delta, bó ló ṣe ṣẹlẹ̀, bó lẹ ṣe dì í? Mo wá ní wọn a máa ṣe tó bá jẹ́ èèwọ̀, wọn ó ṣe lẹ́tọ̀ọ́. Tó bá lè jẹ́ pé látọ̀dọ̀ wọn ló ti wá, kò ní jẹ́ ní tí ọ̀dà. Àmọ́ tó bá jẹ́ ẹ̀tọ́ tó bá wá lọ́dọ̀ ẹlòmíì, yuharrimunahu, wọn ó sì sọ pé ọ̀dà. Ìsìlámù ọ̀fẹ́ bẹ́ẹ̀, ọ̀hún ọ̀fẹ́ bẹ́ẹ̀. Ń fún yín lápèjúwe o, ọmọ bàbá lákàtà Gáúsù, you are welcome sir. Ọmọ bàbá lákàtà, àmì o, ẹ jẹ́ kí wọ́n máa sọ̀tẹ̀ káwa máa ṣètò. Ẹ ṣe pé ayé ló kọ́ mi, ètò ní ọjà ọ̀tẹ̀. Mo ní wọn a mọ ntọ́ bá jẹ́ ẹ̀tọ́ tí Islam tako, wọ́n tako, wọ́n sọ pé èèwọ̀ ni, haramu ni, tó bá já sí pé ní látọ̀dọ̀ ẹlòmíì. Ṣùgbọ́n tí èèwọ̀ bá wá látọ̀dọ̀ títí wọn, wọ́n sì sọ pé súnà ni, halali ni. Lápèjúwe àdáwà o, gẹ́gẹ́ bí kásóògùn, wọ́n tako kásóògùn. Nígbà tó padà yá, láàrẹ́ nìkan nu wọn ti ń ta oògùn tí ó tún bá a débi tí tó ń ta oògùn kí ọkùnrin ó lè lágbára láti bá ìyàwó rẹ̀ ṣeré, lọ́ba lọ́ǹṣì eré aláǹgbá fún wa lórí mídíà yìí náà ni. Àwa bi léèrè pé tọ̀ kọ́ka àdíìsì ibi tá ànábì yìí ti fún àwọn èèyàn ní orí aláǹgbá pé ẹ máa fi ṣe òwòsàn. Ọ̀dà ó tún sọ, ó ní Ọlọ́run a máa lò ń sábàbí. Ó ní wọ́n wàá gún pọ̀ mọ́sẹ̀, ó ní wọ́n máa wá fi ra ọkùnrin, ọmọ wá fi wọ́ abẹ́ rẹ̀. Ẹ sà kọ́ba wa ká àdísì ibi tá ànábì ti pa aláǹgbá, tá ànábì wá gé eré aláǹgbá, tá ànábì wá gún eré aláǹgbá mọ́sẹ̀. Ǹjẹ́ kí ló dé? O ní oògùn òwòsàn ni. Ókè, oògùn kọ́mọ rẹ̀ èèyàn lèyí táwọn míì ń ṣe, oògùn kéèyàn ọmọ gbádùn lèyí táwọn míì ń ṣe. Tábàyí táwọn ní jálàbí, ẹ̀yin náà sì ń ṣe jálàbí, ẹ̀fọn ló kọ́ mi, ẹ̀sán rúkìá. La ilaha illallah, la ilaha illallah. Ń bò lẹ ṣe rí báyìí? Bó lẹ ṣe rí? Ọgbọ́n wo lẹ dá sí tẹ́ fi rí bí pàfẹ́tì eré ibú yìí báyìí? Ẹlẹ́ẹ̀kejì, sáǹpù lára pé wọ́n á ṣe ẹ̀tọ́ léèwọ̀ tó bá já sí pé ní lọ́dọ̀ ẹlòmíì ni, wọ́n á sì ṣe, wọ́n á sọ ìwọ̀dọ̀ di ẹ̀tọ́ tó bá jẹ́ pé látọ̀dọ̀ wọn ni. Nínú rẹ̀ ní àtẹ̀sùwìrù, àtẹ̀sùwìrù, káyà fọ́tò. Ṣé gbogbo alájọ rí, lájọ gbọ́, lájọ wò ó lórí mídíà yìí náà ni. Àfa dọ dọ àfa mẹfútáwù, mọ́fútí mọ́fútí mọ́fútí, ó di mọ́fútáwù. Àfa àtọ̀hún tẹ́ ẹ mọ̀, onídàájọ́ ọ̀ràn, ó ní èèyàn gbọ́dọ̀ ya fọ́tò. Àtẹnitọ́ ya fọ́tò, àtẹni tí wọ́n yà, ọmọ nínú làwọn méjèèjì. Níjọ́ wọ́n gbé dọ́là dé láti Morocco, àwọn kàwú mà lọ́rọ̀, wọ́n mà lọ Morocco, wọ́n mà lọ lè gba dọ́là. Wọ́n mà ya fọ́tò lọ́hùn-ún tí bàbá tó post, bàbá tó dẹ́ngẹ́, bàbá tó dúró in action. Dọ́là là ń sọ yìí, ọ̀rọ̀ owó ni. Èmi àwọn ọ̀mọ̀gbà tí wọ́n ń yà wọn ni Lẹ́tún ṣé ẹni tí ọmọ ìgbà tán yà ni ó tún dẹ́ngẹ́ báyìí, ó tún wá ṣe báyìí tí bàbá dúró tán fún nígbà tó yá táwọn yẹn tó sọ pé àbábá ẹ̀ rí bẹ́ẹ̀ ṣe dúró ni wọ́n ní à nítọ́fà ni táwọn ibi afọ́tò ní wípé ní wọ́n ti àwọn yẹn wọ́n ti ṣe ètò wọn kalẹ̀. So tó bá ti ń débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ o, ìjọba wọn ti ṣètò yẹn kalẹ̀, wọ́n máa yà ọ́ lẹ́sẹ̀. Ókè kọ́tọ̀rù ni, ẹ má bínú. Àbáwá Abdulkadir Khidir apana kọ́tọ̀rù ni, ẹ ṣeun. Pé ńgbà táwọn èèyàn ní pé fọ́tò tẹ lẹ́mọ̀gbà tí wọ́n ń yà yìí, ẹ̀yin mẹ́ta ẹ̀yin mẹ́rin lẹ́mọ̀ dúró pọ̀, ẹjọ́ dúró pọ̀ báyìí, tẹ́ tó láyìn báyìí, ẹ tún wá dúró tẹ́ tún dẹ́ngẹ́ pó bí àṣà aláṣà. Ọ̀rẹ́ wa kan náà ni ó dẹ́ngẹ́ pó tẹ́ tún dúró tán fún kámẹ́rà. Wọ́n rí i pé léyìí ti já. Nígbà tí ó tún yá ni bàbá bá tún jáde, ó ní ẹ fọ́tò yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ní ìjọba wọn níbẹ̀ yẹn wọ́n ti ṣètò wọn kalẹ̀, wọ́n máa yà wọ́ gan òní mọ̀gbà tí wọ́n ń yà ọ́. So àǹdẹ́bọ̀ ọmọ gan wọ́n ti ṣètò yẹn kalẹ̀, wọ́n máa yà ọ́ ni adẹ̀ ti dọ́ wọn àlè padà wálé mọ́. Àwọn èèyàn ní kílódé tẹ̀ lè padà wálé, wáyé tẹ̀ ní lè padà wálé. Nígbà tẹ́ bá ti dọ́run, tẹ́ bá ti gbá pé àwọn oníbídíà ni, ṣèbí ńlẹ̀ yìí àwọn àáfàá wa pè yín pé kẹ́ ẹ jẹ́ káwọn jọ jókòó papọ̀, kájọ sọ kí ni àgbọ́yé yín, kí làgbọ́yé títí wa, kájọ fìmọ̀ ṣọ̀kan. Ibi tó yà bá ti ní dífẹ́rẹ́ǹsì, kájọ ṣàgbọ́yé, kálágbọ́yé fúnra ara wa. Ẹlẹ́ẹ̀lẹ́ bó ní bídíà jókòó, wọ́n wá oníbídíà wá pè, onísúfí wá pè yín, àwọn bídíà wá pè yín ní kọ́tọ̀rù, ẹ wá lọ, ẹ wá tún ya fọ́tò, ẹ tún wá ya fọ́tò lọ́hùn. Ẹ ya fọ́tò lọ́hùn débi pé ayé wa bá ń post ẹ̀. Nígbà tí àwọn èèyàn tó ń gba excuse eléyìí hùn, táwọn èèyàn tó ń gbọ́ yálà èèyàn bá tún pè ọ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, làwọn bá ń pè ọ lórí fóònù pé ẹ sà, ẹ dákun, ọ̀rọ̀ fọ́tò yìí ni pé ìdájọ́ ọ̀rọ̀ fọ́tò yìí àwọn èèyàn sì ń béèrè lọ́wọ́ wa ni. Ó ní kí ló fẹ́ gbà mẹ́, kí ló fẹ́ gbà mẹ́? Tó bá tún pè mí, tó bá tún béèrè anything nípa ọ̀rọ̀ fọ́tò, máa lànà rẹ̀. Ó ti dìjà, ó ti dìjà o mọ́. Kò yẹ kó dìjà. Wáyé tí ó ṣe dìjà? Ẹ̀yin lẹ ti ṣèdájọ́ kalẹ̀ ké tó di pé ní àwọ́dù dé pé kẹ́ wá gba dọ́là. Tọ́ ìdájọ́ tẹ wá ṣe kalẹ̀ wá dàrú máwọn èèyàn lójú pé ní àwọn àfáà tí wọ́n sọ pé ẹni tó bá ya fọ́tò ọmọ náà ni, àwọn náà ni wọ́n lọ lè ya fọ́tò yìí. Fọ́tò yìí sì tún ni wọ́n tó dúró láwọn mẹ́rin mẹ́ta tí wọ́n jọ ya fọ́tò yìí. Ẹ dákẹ́ bàbá mi share, love, like and share. Tí wọ́n jọ ya fọ́tò yìí, wọ́n dúró tán tí wọ́n tó line. Bàbá tún ya, wọ́n yà mí, bàbá tún yà, bàbá tún ṣe báyìí, another style, bàbá tún ṣe báyìí, another style, bàbá tún gasẹ̀ báyìí, another style. Ẹ wá nígbà rẹ̀ mọ̀ gbàdí. Nígbà táwọn èèyàn frustrate bàbá, bàbá ní tó bá tún béèrè kí ló fẹ́ gbà mẹ́, kí ló fẹ́ gbà mẹ́ ọ̀rọ̀ fọ́tò, kí ló fẹ́ gbà mẹ́, tó bá tún béèrè anything lọ́wọ́ mi nípa ọ̀rọ̀ fọ́tò, máa lànà rẹ̀, máa lànà rẹ̀. Ìyẹn nípa àwọn ò fèpè bá tiẹ̀ jẹ́ pé àwọn ò fi èpè, àwọn ò fi blú ayé rẹ̀ dànù, àwọn ò fi bọ́ǹbù ayé rẹ̀. Ẹni ẹlẹ́ni tí ó fẹ́ bọ́ǹbù òun náà yà tètè já dànù. Níbo là ń lọ? Àpèjúwe kan tó ń lo àtẹ̀síwìr tí àwọn àwa bá ya fọ́tò wọn á ní èèwọ̀ ni, àwọn bá ya fọ́tò wọn aláwọn ọmọ ni, wọn á níjọba yẹn ló ti àrèjì ẹ̀ kalẹ̀. Wọ́n náwó fọ́tò wà ń bẹ̀, wọ́n sì ń kó sápò. Ẹni tí ibi tó wọ́ bá sì ti wá, wọ́n mọ bí wọ́n ṣe rìnrìn àjò rẹ̀ tó wó fi jáde. Kì í ṣe bídíà, fọ́tò ń bẹ lára owó, kì í ṣe tẹ́ ń bá wa náwó. Ẹlẹ́ẹ̀kẹta, kí n mú sápò ẹyọkan sí wa kẹ́ ẹ lè mọ̀. Òun ni al-inhina'u. Àwa ń kúnlẹ̀ wọn ní bídíà ni. Ajiwaraji Nurudeen Olúyẹlé, bàbá yìí gbogbo ìgbà ni wọ́n jọ máa tẹ̀lé wa, gbogbo ìgbà máa ní kọ́mẹ̀tì wọn ni máa ń rí ṣí ẹ̀ wọn. Ọlọ́run ní jẹ́ lápadà sí aburú. Lábẹ́ bẹ́ẹ̀ náà, ẹ dákun, gbogbo ọ̀rọ̀ lè ké wa, kò sí ní tó dá wa dúró. Irin àwọn materials ni o. Ẹ̀ pa ń sọ pé ní A ní di 2 tons 16 mm. Bàbá àdínní wa, Àjọ Abdulgani Adébúlé, wọ́n ti ra 1 ton fún wa, wọ́n ti ra 1 ton fún wa. So 2 ton la nílò kú 1 ton, 12 mm 1.5 ton, 8 mm 1 ton láti ṣe limited ilé kéwú àti mosque. So n ta nídìí nu wọ́n wá jọ kọ́ láyà pé ní èmi ò ní àdúró owó, kò sí iye kan tí kò wúlò, kò sí iye tó kéré. Gẹ́gẹ́ bó ṣe yá sí pé ní kò sí iye tó pọ̀ jù, àbí káṣí ẹ̀rẹ́ ní tó sọ wípé ní èmi ọ̀wá bá yín kọ̀, ìyẹn ni mo fẹ́ràn jù, torí gbogbo à ń pariwo yóò tiẹ̀ dópin. Ọlọ́run ṣàánú nù. So ẹni tí ó sì máa wò ó pé owó tá à ń dá fún bóun ní ti ń ṣe ìyún náà dópin. Ṣé ẹ mọ̀ wípé téèyàn bá dá, béèyàn 20 bá dá 20 20,000 nísìn, ara yóò bá ń ya fọ́tò rẹ̀ ju 20 20,000 rẹ̀ pé ní owó tí ń gbà láti ọjọ́ ọjọ́ yìí. Ẹ wo gbogbo inú àwẹ̀ ní prógámù tá a ṣe, àwọn èèyàn promise wa, àwọn èèyàn bá wa dá sí, ẹni tó promise, ẹni tó bá wa dá sí, gbogbo ẹ̀ pátápátá kèétí ìka owó 1 ton òun ni ó jẹ́ ká tì ríra láti ọjọ́ ọjọ́ yìí ntọ́fàánu o. So a sì ń retí àwọn tí wọ́n promise wa pé kọ́lọ̀ kó bá bò wọ́n láṣìírí. A mọ̀ pé ń bẹ lọ́kàn wọn, ṣùgbọ́n sẹ́yìn mọ̀ yí pé ní ẹni tí ń tẹ̀lé wa lójú kámẹ́rà pé ní ẹni báyìí ti promise, ẹni báyìí ti promise, ẹni báyìí ti promise, òun ọmọ fojú ya fọ́tò rẹ̀ pé wọ́n ti gbowó lọ. Ẹlẹ́ẹ̀kejì, nígbà wọn bá wa dá sí oní 20, oní 30, oní 20, oní 30. So gbogbo ẹ̀ pátápátá báwọn ní sè, ẹlòmíì ò ti fojú ya fọ́tò yìí gbà tí yẹn ti gba bíi 20 million, kì í tí ì káwọ́ 1 ton títí dìsín ni ò jẹ́ ká sì lọ lè ríra. Tó bá ti ká ní àti rà. So kọ́ àfàkókò yìí náà, gbogbo àwọn tó ti promise wa, kọ́lọ́n kó bá bò wọ́n láṣìírí. Àkáǹtì ilé kí ó náà látún ti fi síbẹ̀ yẹn pẹ̀lú phone number wa, WhatsApp number náà nù 08079999425. Gbogbo ojú tó ń rí àtẹni tí ó tún padà máa rí program wa, ẹ bá wa dá sí ọ̀rọ̀ ilé kí ó. Ẹ̀yin náà mọ bá a ti ń bá a bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ láti gbà yí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí iye tó kéré. Gbogbo tá à ń ṣe yìí, ara lẹ̀ àti foundation àti jama floor, ayọ̀ búlọ̀kù gbá gbogbo bá tá à ń ṣe o. Nígbà tá à ń ṣe yẹn, ó ní ₦500 ó wà ń bẹ̀. So kò sí iye tó kéré. Ọlọ́run bá a san yín lẹ́san rẹ̀. Àwa ò ní kọ́tọ̀rù, a ní Bangladesh, a sì ní owó Saudi kan tá a lọ lè gbà ìṣẹ̀bílẹ̀ láì onírú, olépo, onítọ́rọ̀, oníkọ́bọ̀ náà ni náà. Ọlọ́run san alẹ́ san rẹ̀. Níbẹ̀ náà, al-inhinau, kákúnlẹ̀, wọ́n kọ̀ǹdẹ́ẹ̀mù kúnlẹ̀ lọ́dọ̀ títí wa. Ìkúnlẹ̀ ọ̀dà, ìkúnlẹ̀ ọ̀dà, ìkúnlẹ̀ ọ̀dà, ìkúnlẹ̀ ọ̀dà. Ẹ wá wo ìmáàmù tọ̀hún, ẹ tí màmá tọ̀hún ọlọ́lé ọba àlọ́rin níjó ní ọ wá kúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́rin. Léyìí tí ọba àkídà alùsùnà wàlìjàmá àmú mo wá ti sọ ọ̀kan síwájú pé ní tí àwọn èèyàn wa bá ṣe kinní kan tí ò yé wọn, tó yẹ kí wọ́n béèrè pé ẹ dákun, ọ̀rọ̀ tẹ́ sọ yìí níbo láti rí wọn ní béèrè, wọ́n wá bọ́ta, wọ́n máa wá bú ẹni nì. Sẹ́yìn rí kí wọ́n sọ̀rọ̀ nípa àmọ́mù tọ̀hún láti yóò ní ìmáàmù tọ̀hún láti yóò ní tó ti lọ tọ́ lọ lọ́rin tí ń kúnlẹ̀ báṣú àtàlìkínbà àtagbádá pẹ̀lú eékún méjèèjì ó di wọ̀, pẹ̀lú eékún méjèèjì ó di wọ̀, pẹ̀lú eékún méjèèjì ó di wọ̀. Ẹ sì sọ fún wa pé súnà nábì ò faramọ́ ká máa kúnlẹ̀. Ẹ wá lo súnà ní lọ́dọ̀ àwa tálíkà, nígbà tẹ ẹ dọ́dọ̀ ọlọ́lá ẹ bẹ̀rẹ̀ sí kúnlẹ̀. Ṣé ọba àlọ́rin ju ànábì lọ ni? Ó ju súnà ànábì lọ ni? Kí ló dé tẹ́ ẹ lè practice rẹ̀ lọ́dọ̀ àtálíkà, tẹ́ ẹ lè practice rẹ̀ lọ́dọ̀ ọba àlọ́rin? Why? So kì í ṣe ìyẹn làkọ́kọ́. Mẹ́wẹ̀ẹ̀wá yìí wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́. Wọ́n ti ajá jáàkì àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí kan tó wáá fi rọ́bìtọ̀ dé ládé. Kì í ṣe tuntun tí wọ́n ní báwọn ti ṣe nù. Àfihàn lọ́pàdé ẹ̀bùn wọn. Ọ̀rọ̀ wọn ò yé wa, àmọ́ ibi tí wọ́n ń lọ, àmọ́ tí wọ́n fẹ́ lẹ́yìn owó, ipò Pé àwa ni ká máa líìdì, àwa ni ká máa jọ̀gá. Lẹ́yìn eléyìí ni àwa ò tún rí nǹkan míì mọ́ o nínú ẹrù wọn. A rí nǹkan míì nínú ẹrù wọn mọ́ o. Lẹ́yìn pé tọ̀ kásá àti rí owó gbogbo tó wọ́ ọba ti jáde, bẹ́ẹ̀ bá pèèyàn síbi òkú nílẹ̀ yìí, èló làwọn àfáà ń pín jáde? Wọ́n wá pawó, àríró ẹ̀rí, wọ́n wá pa ọ̀dà, wọn pa 1 million. Ìjókòó tẹ́ ẹ bá rí i pé àwọn àfáà bá fi lè pa 1 million, àfáà tí ó jókòó ń bẹ̀, àfáà tí ó jókòó ń bẹ̀, wọ́n lé 300. Ẹ dákun, tá àfáà 300 yìí bá fẹ́ pín ₦1 million, kí ni ó fi ṣe? Ẹ sọ fún mi náà, ₦1 million kí àfáà 300 kan fẹ́ pín 1 million, bó ni wọ́n ti pín? Èló ní ọ̀jẹ̀? So ibi tẹ́ ẹ ti mọ̀ nìyẹn yí pé ní ẹ wá wo owó dọ́là, ẹ wo owó dọ́là. Nígbà tó owó dọ́là dé, ẹ má jẹ́ àtàrà wa bá. Báwọn àfáà 1 million bá fẹ́ pín, táwọn fẹ́ àfáà 300 wọ́n bá pín 1 million bíi thirty kìíní kan thousand, bíi 33,000, 33,000. Kí lẹ́yìn ó fi ṣe nílẹ̀ Yorùbá? Tẹ́nìkan lọ gba 30 million every week, every month, every year. Ó nu o, ìwọ ni kò tají, kò má jẹ́ nìkan ó lò ọ̀sẹ̀ jẹ. Kò sẹ́ni àwọn eléyìí ò lè lò, kò sẹ́ni wọn ò lè kó lẹ́rú, kò sẹ́ni tí wọ́n lè mú. Ọlọ́mọ mu wa. Rabbana afrij alayna sabran wa thabbit aqdamana fansurna ala al-qawmil kafirin. Gbogbo ẹ̀yin ẹrú Ọlọ́run, ẹ bá wa dá sọ̀rọ̀ lè kéwú, Ọlọ́run dá sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín o. La ilaha illallah. Àkáǹtì wa ló wà mẹ́ni 0022049083. Ọlọ́run bá a san yín lẹ́san rẹ̀. La hawla wala quwwata illa billah. Suratul Fatiha kan, gbogbo ẹni tó ti dá sí, gbogbo ẹni tí ó tún máa dá sí, gbogbo ẹni tó fẹ́ dá sí tí ò ní, Ọlọ́run bá a san yín lẹ́san o. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Àṣírí ti tó, àsìkò lè kí ó náà ti tó. Títí ìgbà tí a tún máa pàdé, Ọlọ́run jẹ́ ká máa bẹ dáadáa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Kúrú wà láò fún gbogbo àwọn òkú ẹnì kọ̀ọ̀kan wa ká tó máa lọ. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.